Ṣé ẹ ti gbọ́ ohun tí Folúkẹ́ Dáramọ́lá ṣe níbi ayẹyẹ ìgbéyàwó Peller táwọn èèyàn fi ń sọ̀kò ọ̀rọ̀ sí i? Èyí láṣìírí ikú tó pa St Janet, General Overseer Sinners Church. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàfin Ọọ̀ni Ilé-Ifẹ̀? Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Títí di bá a ṣe ń sọ yìí, inú ìdùnnú àtayọ̀ lọ́ọ̀ni Ilé-Ifẹ̀ àtàwọn olórí láàfin wà báyìí pẹ̀lú ìròyìn ayọ̀ tó tún gbòde kan pé ọba àlàyé náà ti bí ọmọ tuntun kan láti pàṣẹ ọ̀kan nínú àwọn olórí rẹ̀, Olórí Olúwatósìn Ògúnwùsì. Ọmọbìnrin lọ́lọ́run fi tọ́ Ọọ̀ni lọ́rẹ nípasẹ̀ olórí yìí. Oṣù bíi 3 sẹ́yìn lọ́ba Ògúnwùsì kéde pé ìyàwó rẹ̀ àkọ́kọ́, ìyẹn Olórí Mariam Ajíbọ́lá, bíbejì ọkùnrin méjì. Ọba àlàyé náà sì tún lè pàdánù rẹ̀ mọ́ra nígbà tó tún kéde lọ́sàn-án ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 2 oṣù kẹjọ ọdún yìí pé ọ̀kan nínú àwọn olórí tún ti bí ọmọ ọbabìnrin. Ọba Ògúnwùsì sọ pé Olórí Olúwatósìn ti bọ́mọbìnrin sórí ìtẹ́ Ọọ̀ni. Ó lóun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìyá àtọmọ wà láàyè. Ọọ̀ni ṣàlàyé báyìí pé gbogbo ògo jẹ́ ti Ọlọ́run alágbára fún ìfẹ́ rẹ̀ tí kò lópin àti fún ẹ̀bùn alààyè ọkàn míì. Mú kí gbogbo ilé Oòduà lápapọ̀ fún dídé ọmọ ọbabìnrin láti ọwọ́ Olórí Olúwatósìn. Kí Ọlọ́run alágbára dá ẹ̀bùn àtòkèwá yìí sí, kó sì jẹ́ kó máa dàgbà nínú ọgbọ́n, oore ọ̀fẹ́ àti ọlá. Inú wa dùn láti pín pẹ̀lú yín pé Olórí Olúwatósìn àtọmọ ọbabìnrin yìí wà nípò tó dáa. Ṣùgbọ́n bí ìkéde yìí ṣe jáde látọ̀dọ̀ kábíyèsí làwọn èèyàn ti ń dá ìbéèrè bolẹ̀, tí wọ́n ń béèrè pé olórí wo tún lolórí Olúwatósìn? Àwọn ò mọ̀ rí, àwọn kì í gbórúkọ rẹ̀ láàrin àwọn olórí tó kù. Ṣé kábíyèsí ṣẹ̀ṣẹ̀ fẹ́ ẹ ni àbó ti wà nílé tẹ́lẹ̀? Ìdí táwọn èèyàn fi ń béèrè ìbéèrè yìí ni pé olórí yìí kì í yọjú sí gbogbo ohun tí wọ́n ń ṣe láàfin, kì í sábà sí pẹ̀lú àwọn olórí yòókù tọ́pọ̀ èèyàn mọ̀. Bó tilẹ̀ jẹ́ pé òótọ́ leléyìí, kì í ṣe pé kábíyèsí ṣẹ̀ṣẹ̀ fẹ́ Olórí Olúwatósìn náà báwọn èèyàn ṣe ń sọ. Inú oṣù kẹwàá ọdún 2022 lọ́ba Ògúnwùsì fẹ́ Olórí Tèmítọ́pẹ́ Olúwatósìn Adéṣẹ́fún ní ṣùlọ́kà lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀ ní Màgúdò nílùú Èkó, táwọn ẹbí ọba náà sì péjú pésẹ̀ síbẹ̀. Olórí Olúwatósìn níyàwó keje lọ́ọ̀dẹ̀ Ọọ̀ni Ilé-Ifẹ̀. Ká má gbàgbé pé lẹ́yìn tí Olórí Ṣílẹ̀kùnọlá kéde pé òun kò fẹ́ Ọọ̀ni mọ́ ní kábíyèsí bẹ̀rẹ̀ sí fẹ́ àwọn ìyàwó míì lọ́dún 2022. Àsìkò náà ló sì fi Olórí Mariam Anako, Olórí Elizabeth Akínmúdàyí, Olórí Tóbilọ́ba Phillips, Olórí Ashley Fọláṣadé Adégòkè, Olórí Rónkẹ́ Adémilúyì àti Olórí Tèmítọ́pẹ́ Adéṣẹ́gun kó tóó wáá kan Olórí Olúwatósìn. Olórí Tóbilọ́ba ló kọ́kọ́ bí ìbejì lọ́jọ́ 16 oṣù kẹta ọdún 2024 láàrin àwọn olórí tuntun yìí, kí Olórí Ashley náà tóó bí ọmọkùnrin kan, ìyẹn lọ́jọ́ 23 oṣù kẹsàn-án ọdún 2024 yìí kan náà, tí Olórí Mariam náà tún bíbejì ọkùnrin méjì nínú oṣù karùn-ún ọdún yìí kó tóó wáá kan Olórí Olúwatósìn báyìí. Àwọn èèyàn ti ń kí Ọba Ògúnwùsì kú oríire fún àlékún tuntun tó ṣẹ̀ṣẹ̀ dé bá ìdílé ọba náà. Bẹ́ẹ̀ ni wọ́n ń gbàdúrà pé Ọlọ́run yóò wo ọmọ náà fún wọn. Èyí làṣírí ikú tó pa St Janet, General Overseer Sinners Church. Ọ̀pọ̀ àwọn tó gbọ́ ikú ọmọbìnrin olórin jùjú nni, iyùn Olúwatóyọ̀sí Janet Ajílọ́rẹ̀, tí gbogbo èèyàn mọ̀ sí St Janet, lọ́rọ̀ ikú rẹ̀ ká lára. Lóòótọ́ lọmọbìnrin olórin náà ti ń ṣàìsàn ṣe díẹ̀, àrùn ìtọ̀ ṣúgà ni wọ́n ló ń ṣe é, tó sì ti ṣàkóbá fún àwọn ẹ̀yà ara rẹ̀ kan, èyí tó padà wàá já síkú fún un. Ṣùgbọ́n yàtọ̀ sí àìsàn yìí, ọmọbìnrin náà ti ní ìrẹ̀wẹ̀sì ọkàn táwọn olóyìnbó ń pè ní depression kó tóó kú. Èyí àtàwọn nǹkan míì tó ṣẹlẹ̀ sí i ló túbọ̀ mú kí ikú rẹ̀ yá kánkán. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí ọmọbìnrin náà ṣe kó tóó kú ló ti fẹnu ara rẹ̀ sọ pé òun ní ìrẹ̀wẹ̀sì ọkàn nítorí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sóun. Ọmọbìnrin olórin yìí ní láàrin ọdún 2017 sí 2018 ní irinṣẹ́ òun jóná. St Janet lòún dé láti Dublin ni wọ́n sọ fóun pé irinṣẹ́ òun jóná, níṣẹ́ lòun sì fìdí jálẹ̀ tóun ń wòran. Ọmọbìnrin olórin yìí ní òun ò sọ fún wọn kí wọ́n máa fi àwọn irinṣẹ́ tó lòun fi ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù rà náà rẹ́ǹtì, ṣùgbọ́n ṣe ni wọ́n kàn máa fi rẹ́ǹtì tí wọ́n máa kó owó rẹ̀ sápò ara wọn láì sọ fóun. Nígbà tí irinṣẹ́ náà wàá jóná ni wọ́n wáá bá òun tí wọ́n sọ fóun pó ti jóná. Ó fi kún un pé olórin kan tó lórúkọ dáadáa ló gba irinṣẹ́ náà tó lò tó fi jóná.
Ó ní ọ̀rọ̀ yẹn pẹ̀lú ohun tó gbé òun wọ depression. Lẹ́yìn eléyìí ni oríṣiríṣiì nǹkan míín sì tún bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ sóun. Ìdààmú ọkàn tó bá ọmọbìnrin olórin náà nígbà tí iṣẹ́ rẹ̀ jóná kò kúrò lára rẹ̀ kó tóó di páwọn nǹkan míín bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ sí i tí ó sì bọ́ ńbẹ̀ tó fi kú lẹ́ni ọdún 68. Ó ti ṣe díẹ̀ tọmọbìnrin yìí ti ń kọrin, nítorí inú ìjọ Kérúbù àti Séráfù tó ń lọ ńgbà náà ló ti darapọ̀ mọ́ ẹgbẹ́ akọrin. St Janet kò ju ọmọ ọdún 15 lọ tó fi bẹ̀rẹ̀ sí í kọrin lẹ́yìn ọkùnrin olórin jùjú kan tí wọ́n ń pè ní Ṣẹ́gun Láwàyè. Lẹ́yìn tó kúrò lọ́dọ̀ rẹ̀ ló darapọ̀ mọ́ ọkùnrin olórin tí wọ́n ń pè ní Los Kenge nílùú Abẹ́òkúta, níbi tó ti kọ́ṣẹ́ orin àti lo àwọn ohun èlò orin. Odidi ọdún 3 ló fi wà lẹ́yìn rẹ̀ kó tóó di pó dá dúró. Àwo orin tó kọ́kọ́ ṣe ńgbà náà, èyí tó pè ní Fàájì Plus, ló gbé jáde tí gbogbo ayé fi mọ̀ ọ́n. Orin onígbàgbọ́ lọmọbìnrin tó lóhùn dáadáa yìí máa ń yí, tó sì fi máa ń kọ àwọn orin tiẹ̀ lọ́nà tó fẹ́, èyí tó fi máa ń sọ nípa àwọn ẹ̀yà ara ọkùnrin àtobìnrin lọ́nà tí ọ̀pọ̀ gbà pé kò dáa tó nítorí bó ṣe máa ń sọ ọ́. Bó tilẹ̀ jẹ́ pé orin rẹ̀ ṣàjòjì sí ọ̀pọ̀ èèyàn ńgbà tó gbé e jáde pé báwo lèèyàn ṣe lè máa fi ẹ̀yà ara èèyàn kọrin tààrà báyìí láì ṣẹ́nu po, síbẹ̀ ọ̀pọ̀ àwọn èèyàn ló gba tiẹ̀ pẹ̀lú orin náà. Ọ̀rọ̀ náà sì lé ńgbà tí àwo orin yìí jáde débìí pé ẹgbẹ́ àwọn olórin jùjú tó fi mọ́lé ìgbìmọ̀ asòfin Èkó fòfin dè é. Ṣùgbọ́n bí ariwo ṣe ń lọ lòdì sí orin náà ló ń gbilẹ̀ sí i, táwọn èèyàn ń gbọ́ ọ, tó sì ń rinlẹ̀ sí i lójoojúmọ́. Látìgbà náà ni ọmọbìnrin yìí kò ti bojú wẹ̀yìn, tó jẹ́ pé àwọn orin tó lò ní ìlànà àkọ́kọ́ tó fi ń kọrin yìí náà ló ń lò tó fi ń kọrin rẹ̀. Kò dé àjọkòkun sì ní àwọn ilé ìgbafẹ́, kílọ́ọ̀bù gbogbo ńlẹ̀ yìí àti lókè òkun fún ọmọbìnrin yìí. Orin táwọn míì ò sì fi bẹ́ẹ̀ gba tiẹ̀ yìí ló gbé obìnrin tí wọ́n tún máa ń pè ní Màmá Yabìsí káàkiri àwọn ìlú lágbàáyé. Ó sì gbé orin yìí lọ sí Amẹ́ríkà, London, Dublin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó tilẹ̀ jẹ́ pé ìlú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn lobìnrin tó tún máa ń pe ara ẹ̀ ní General Overseer St. Bottle Cathedral yìí tàbí Sina Chapel, síbẹ̀ ọmọ bíbí ìlú Ọ̀ṣù níjọba ìbílẹ̀ Àtàkùnmọ́sà nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n pè é. Ilé-Ifẹ̀ ló ti lọ síléèwé girama kó tóó tẹ̀síwájú lọ sí Moshood Abiola Polytechnic nílùú Abẹ́òkúta, níbi tó ti kẹ́kọ̀ọ́ nípa ìbáraàlú sọ̀rọ̀ tí wọ́n ń pè ní Mass Communication. Bẹ́ẹ̀ ló tún lọ sí Fásitì ìpínlẹ̀ Èkó, LASU. Ó ṣègbéyàwó pẹ̀lú Káyọ̀dé Iyùn tó jọ̀kan nínú àwọn máníjà rẹ̀. Ọlọ́run sì fi ọmọkùnrin kan tí wọ́n sọ ní Orin Ayọ̀ Iyùn ta wọ́n lọ́rẹ. Lára àwọn orin tó ti gbé jáde ní Fàájì Plus apá kìíní, apá kejì, Olórí Ẹbí, Bottle Cathedral, American Swagger, All Eyes on Me, Pàṣán, Oore Tuntun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Látìgbà tọmọbìnrin yìí ti kú làwọn olórin ẹgbẹ́ ẹ̀, àwọn olólùfẹ́ ẹ̀ ti ń dárò ẹ̀, tí wọ́n sì ń gbàdúrà pé kí Ọlọ́run tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere. Nítorí ohun tó ṣe lóde ìgbéyàwó Peller, àwọn èèyàn sọ̀kò ọ̀rọ̀ sí Folúkẹ́ Dáramọ́lá. Kì í ṣe tuntun mọ́ pé ọmọkùnrin tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára tó gbajúmọ̀ dáadáa ní Habeeb Hamzat Adélájà, tí gbogbo èèyàn mọ̀ sí Peller, ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó pẹ̀lú olólùfẹ́ rẹ̀ tí wọ́n jọ máa ń ṣètò lórí ìkànnì TikTok ni. Ọ̀pọ̀ àwọn olórin, àwọn òṣèré, àwọn èèyàn ńláńlá láwùjọ ni wọ́n sì wáá yẹ sí níbi ìgbéyàwó náà. Èyí kò yọ àwọn òṣèré ilé wa sílẹ̀ pàápàá, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n wà níbi ayẹyẹ ọ̀hún. Lára àwọn òṣèré tó wà níbẹ̀ ní arẹwà obìnrin ní Folúkẹ́ Dáramọ́lá. Ohun tó sì ṣe ń bẹ̀ lọ́jọ́ yìí ti mú kí àwọn èèyàn máa bú u pé ó hùwà bí ọmọ àìjọbẹ̀rí tó ń jábẹ̀ sáyà. Ó jọ páwọn èèyàn náà ti jókòó tipẹ́ tí wọ́n ti ń retí oúnjẹ, táwọn aláṣẹ tó ń pọ́n oúnjẹ sì ń gbé oúnjẹ náà kọjá, tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀, tí wọn ò fún wọn. Èyí ló jọ pé kò fẹ́ẹ́ dúró síbi tó dáa lára òṣèré yìí. Níṣẹ́ ló nàgà gbóúnjẹ ní tipátipá lọ́wọ́ ọkùnrin aláṣẹ tó ń gbé oúnjẹ kọjá lẹ́yìn rẹ̀ náà. Kò sì jọ pé ó fìbínú jẹ oúnjẹ náà gbà mọ́ ọ lọ́wọ́ ni, nítorí ìyẹn ò fẹ́ẹ́ gbé sílẹ̀. Èyí làwọn èèyàn rí tí wọ́n fi ní òṣèré náà kò ṣe dáadáa tó. Wọ́n ní kò yẹ kó máa jìjàdù oúnjẹ lóde níbi tí ọlá rẹ̀ pọ̀ dé àti níbi tó gbajúmọ̀ dé. Ó yẹ kó ti jẹun wá láti ilé rẹ̀. Bó bá sì dòde náà gẹ́gẹ́ bí ìlú mọ̀ọ́ká, bí wọ́n bá fún un lóúnjẹ déédéé, bí wọn ò bá sì fún un, kò yẹ kó máa torí ẹ̀ bá wọn jà sóúnjẹ. Àti pé kí ni wọ́n sè ń bẹ̀ tí ò tí ì jẹ rí, tí ó sì lè fowó ara rẹ̀ rà á tàbí pèsè rẹ̀ nílé rẹ̀? Ṣùgbọ́n àwọn kan ti sọ̀rọ̀ o. Wọ́n ní ṣe báwọn tó lòde ló pè é. Nígbà tí wọ́n mọ̀ pé wọn ò ní lè pèsè oúnjẹ tó máa kárí, kí ni wọ́n pe òde fún? Ẹlòmíín ní kò sóhun tó burú bó bá jìjàdù fóúnjẹ o, pẹ̀lú aṣọ 400,000 náírà.
400,000 tí wọ́n rà, wọ́n ní béèyàn bá fowó ròyìn, ó gbọ́dọ̀ kọ́ tọ̀hún lójú dandan ni. Kì í ṣe Folúkẹ́ nìkan lọ̀rọ̀ àìróúnjẹ jẹ lóde Peller yìí kàn. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ pé àwọn ò róúnjẹ jẹ ńbẹ̀ pẹ̀lú ariwo màálùú 10, màálùú 11 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tọmọkùnrin náà ń pa. Ṣùgbọ́n ohun táwọn èèyàn ń sọ ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé ọwọ́ àwọn aláṣẹ ní wàhálà náà ti wá, tí wọn ò bá ṣe oúnjẹ tó tó fún àwọn àlejò tó wà ńbẹ̀. Ju gbogbo rẹ̀ lọ, àwọn èèyàn ti gba òṣèré náà nímọ̀ràn pé kó máa jẹun kó tó kúrò nílé o, kó má di pé yóò lọ́ọ́ máa bá àwọn aláṣẹ wọ̀yá ìjà nítorí oúnjẹ lóde tó bá lọ.